From the video, she claimed she would go after my children. Ẹ lọ wo, ẹ ṣáà rí fídíò yẹn tí ó sọ tó ní òun tẹ rògbò bímọ púpọ̀ ni, tóun bá bẹ̀rẹ̀ sí tó bá bẹ̀rẹ̀ sí ń kú lójú ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. You heard her. Meanwhile, nǹkan tẹ rí yẹn àti tẹ gbọ́ yẹn kékeré ni compared to a threat towards me nínú Lagos State Police Command ní Zone 2 àti ní Panti, three different police institutions and setting. This woman was constantly threatening my life and the life of my child, and she tried to attack me twice. So tó bá mú àwọn yẹn, tó bá mú àdúrà, tó bá àwọn tó wà nulẹ̀, tó bá wá tọ́ka sí Naira Marley, Sam Larry, tó dẹ̀ mú ẹ̀rí tó dúró tó yanrantí lẹ̀, then ọ̀rọ̀ ṣẹ̀ wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Ẹ lè fi àdúrà lẹ̀, fi Wùnmí lẹ̀, fi Dàróṣà lẹ̀, fi Dàmọ́lá lẹ̀, fi kẹ́kọ̀ọ́ fò lọ báwọn yẹn. Ìtọ̀sẹ̀ òun ló ní Ọ̀yọ́. If anybody is going to be responsible or will be pointed to, they must start with those in the house. So if it's a shame that even àwọn ọlọ́pàá tẹ̀ ń bá jà, ẹ bá wọn jà pé kí ló dé tẹ́ ṣe ṣe investigation tí àdúrà ò kì í ṣe suspect, tí Wùnmí ò kì í ṣe suspect, tẹ mú Naira Marley, tẹ mú Sam Larry tí ò sínú lébi tọ́mọ òun kú sí. Kí ni link àwọn yẹn pẹ̀lú ikú Mohbad? Because Mohbad died in the house, Mohbad began to bleed inside the house. Kí ni evidence tẹ rí tẹ fi mú Sam Larry, sa Naira Marley, tẹ fi sọ pé ẹ mú gbogbo àwọn yẹn, tẹ wá fi àwọn tó wà ń bẹ̀? Ìwọ bàbá ò jà pé ẹ tí ì ṣe iṣẹ́ ibi iṣẹ́, because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ̀. Tí Sam Larry bá wá rán àwọn tó wà nulẹ̀ yẹn ṣẹ́, ẹ jẹ́ káwọn tó wà nulẹ̀ sọ. Tó bá jẹ́ Naira Marley ló rán wọn pé ó yẹ ẹ̀kọ́ lọ́rùn, káwọn tó wà nulẹ̀ sọ, kíyàwó ẹ̀ náà kó lanu sòótọ́. Ta ló fà á? Kí ló fà á tí ẹ̀jẹ̀ fi dà sílẹ̀? Ẹ mú nọ́ọ̀sì àti kìíní, kí ló fa ẹ̀jẹ̀? Ṣé ẹ mú wa ṣeré ni? Ṣé ẹ̀yin nìkan lẹ ní Nàìjíríà ni? Àbí wo ni wèrè orí burúkú? So kí àwọn akọ̀ máa wò kẹ́kọ̀ọ́ máa pa anybody anyhow, kó dọ̀la kẹ́kọ̀ọ́ pè mí kíkọ̀ máa wò kẹ́ pa mí lọ́wọ́, kẹ́ pa anybody. Ṣé yẹn làwa ṣe ń lu yìí ni? So àwọn òní kọ̀ọ̀kan táwa lè ṣe pé kèkí lu ìbẹ́ta káwọn ẹ wò lóyìnbó táwa náà wọ́n lè ṣe gbogbo ẹ̀ máa sáwá síbi. Ṣé nítorí pé ṣé mo kó bodyguard ní London tí mo wà ní wọ́n, nítorí pé ìlú yìí wọn kì í ṣe ojúṣàájú. Anybody dey do normal. Everybody ṣe ń ṣe wá kókó tó bá jẹ́ ẹrú yẹn, jẹ́ ká máa ṣe ń bì. Ẹ wá ń ṣe yamayama, àwa wá dìde. Èmi ò ṣe nítorí anything. I'm doing this because of a young boy in the morgue and my country, the future of myself, my children and innocent people tó ń raise ọmọ wọn káàkiri, tó fẹ́ jèrè ọmọ wọn. Ò ní ṣe wàhálà lórí ọmọ kí wọn kọ́kọ́ dédé mu kókò ṣe kókò kan pa without no recourse to those parents. That can continue. That's what I stood up to fight for. Tàbáwí tàbáwí kọ wèrè kan ní wọ́n fún Yomi lówó. Ìṣòro wo lẹ́ni? Àìsàn wo lẹ́ ń tọ́jú tó dáwó fún? You can't, an NGO cannot operate without public support. Ó lè ti wà ńlẹ̀ ọkọ jẹ́ dédé time yẹn. You can't be saying kọ́ba ha ẹ wo Mr. Yomi, ẹ ẹ̀gbọ́n wa kan wọ́n parọ́ mọ́, ó ti wà ní prison, ẹ wá help wa. If an NGO is going to start to look into the matter, ṣẹ́nu la máa fi lọ kóòtù ni? Ṣé mi ni mo bá àwọn lọ́ọ̀yà tó fẹ́ lọ ṣe ni? Àwọn ọlọ́pàá tó máa padà wá witness, ẹ máa sanwó fún mi, èrè yẹn máa sanwó ticket, wọ́n ti transfer ẹ lọ́bọ̀ mi, gbogbo yẹn máa wà nù tẹ máa rò mọ́ case. Ẹ kọ̀ wò pé kí ẹ NGO wá dá sí case, kí máa fẹ́nu mi ṣe, máa fẹ́nu mi ya kiri. Ẹ gbọ́ tí wèrè kan á jókòó. They are now looking into loopholes. Báwo ló ṣe ṣe mobilization tá à ń ṣe pẹ̀lú ọlọ́pàá? They want to criminalize it. Ṣé bọ́ yẹn ṣe justice ni? Àwọn kan wà tó yẹ kó ní tó bá tẹ̀ débi ìrò ọ̀bọ máa ń fò ní pé ah, nígbà tó yẹ kó à ń ṣàjèjì Nàìjíríà. Òyìnbó gan bẹ́ẹ̀ bá lọ sí embassy, wọ́n á sọ fún yín pé we know that one in Nigeria. Some cases, if you want to do it, you have to. Ọlọ́pàá, àwọn òyìnbó gan tó bá ṣe àwọn investigation wọn, ó ní àwọn ibìkan wọn kàn máa mobilize. There are some places they will tip if they want to get information. Ó rọrùn lọ́lọ́pàá ṣe sọ pé wọ́n ń gbé 25 million, 30 million lẹ́ lórí yẹn pé ẹni tó bá ní information yẹn báyìí fún wa, ẹni tó bá ní information Boko, olórí Boko Haram, bó ti yẹ kí wọ́n ti dákẹ́ lórí yẹn sìn. Kí lórúkọ ọ̀bọ tó wá ń gbà yẹn? Bọ̀bọ̀ lẹ́gbàá yẹn, Jonathan yẹn, ẹni pé wọn ò wá mọ́. Ó easy kí ọlọ́pàá mú lọ́ ṣe gbé kí ló tó gbówó lẹ̀ kọ́kọ́, ẹni tó bá ní information kan wá fáwọn, ṣèbí kó lè bá yá ni. Ṣé wọn ò ní gbogbo wọn ní resources ni? Wọn mọ anybody. Kí lórúkọ Boko Haram leader gbà yẹn?
Ẹni pé wọ́n sọ̀rọ̀ pa ẹ̀ mọ́, ẹ ti parí iṣẹ́ tó fẹ́ ṣe politically. Mo gbàgbọ́ orúkọ Brian. So you guys, ẹ yá ká mọ ohun tá à ń ṣe. Ẹ Shekarau, yes, Shekarau. Ọlọ́pàá fúnra ẹ̀ gan tún gbé ẹrù lẹ̀ ní pé ẹni tó bá mọ whereabout yẹ o, ẹ̀gún relé fún yìí o, a máa fún yín lẹ́gùn báyìí. Ṣebí kó lè bá yá ni, kò ṣe pé wọ́n wà, wọ́n wà according to them gbà yẹn ká pé wọ́n wà bọ̀ gbà tó dé sẹ́wọ̀n pé kó lè bá yá, ẹrù lélẹ̀ ó wà ńlẹ̀, ẹni tó bá ti mọ ibi tó wà kọ̀ fún wa ní information credible, àwọn amẹ́rù lẹ̀ fún ẹ. It's not that they are bribing the public for information, it's to make it faster. So if anybody now sit, anybody just talk about nonsense on social media, akọkọrọ àwọn ọjọ́ ẹ̀kọ́ bá, you are trying to tone down the effort tí yẹn ṣe. Bàbá ilé fẹ́ win ní case coroner, ordinary evidence ẹ̀yọ̀ kan ẹ̀ mú lọ, ordinary witness ẹ̀ mú lọ. Ẹ jọ, kí ni adájọ́ coroner wà fi kí ló wà fi rule? Ẹ sọ ọmọ yín gò, ẹ sọ ẹni ẹ kò sọ báyìí pé èèyàn kan báyìí ló witness against èèyàn kankan tó rojọ́ pa anybody. Ẹ sọ evidence èèyàn kan, ẹ kàn ń gbowó yẹn ń dá, ẹ ṣàfẹ́ bá wà nínú ẹ̀kẹ́ máa jókòó gbogbo yẹn. Èmi ò rí sí ọlá pé mo kàn láǹkúrà pé àwọn kọ́kọ́ máa pariwo. Èmi ò ń ráyè gbóná lọ́rọ̀ ẹ̀ máa sáré tẹ̀sí lójú, èmi ò ráyè. I will tell you the truth straight up because I'm putting my life more than you do. Ẹ̀yin kàn ń gbádùn kiri tẹ́ nǹkan sọ ní gbádùn. Èmi gbogbo nǹkan tèmi mo pátì mo fi ṣe gbogbo ẹ̀ pé mo believe kó o kakọ̀ wá justice kí gbogbo ẹ̀ dẹ̀ kó sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀. I'm not interested in me. I'm not after whoever took Mohbad's life. My own is the truth. Whoever is responsible, pay for your crime. Wọ́n ló mọ nǹkan tó dé tó fi gbẹ̀mí ẹ̀. Ọ̀gbẹ́ni o bíjà ju Nàìjíríà lọ́nà kéèyàn kan máa jókòó wá níwọ̀ ẹ̀yin governor, president, ẹ̀ wá wéèyàn kan tó pa Mohbad, ẹ̀ wá máa lẹ́ni ẹ̀ bígà ju Nàìjíríà ló, bígà ju ẹ̀yin lọ, ó bígà ju ìjọba lọ, ẹ̀ wá báṣì onítàn at the expense of the set. No, kò possible now. Ẹ fi ẹ lẹ̀, kò ń ṣe case tó clear báyìí. Ìgbà tó gún ẹ bá máa dé, ìgbà tẹ́ expect ni tí gbogbo nǹkan máa bàjẹ́ pátápátá. Nígbà tó bá yẹ pé báyẹn máa pa anybody lélẹ̀, tẹ̀bá wọn package fáwọn pé ẹ kìíní kan Lagos ṣe better, kìíní kan yẹ don't spoil kìíní. Gbà tó ti ń pààyàn ní Lagos báyìí, ṣé àwọn èèyàn tó ń pààyàn báyìí, ṣé wọ́n ń ṣe enemy Lagos State? Gbogbo ẹ̀yin tẹ lóyìnbó wèrè lọ́wọ́ tẹ máa sọ later tí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀ tí wọ́n bá dàrú. Ask yourself, those people kill the people that buy Mohbad, those ones, is Mohbad not a resident of Lagos? And the person that took Mohbad's life is the person not the enemy of Lagos? And now the person that are now covering them up, they are the worst enemy of Lagos. But they will not see those ones now. When the real evidence surfaces and the public now react and they go after everybody and they mess things up, they will say those ones are the enemy. People that will react under the impulse of no, this it shouldn't be this way. So gbogbo nǹkan tí bàbá yẹn tó ẹ evidence kankan ní kó dá wọn padà. Ṣé Attorney General àtẹ̀mí ti kọ tí mo ti mí tí mo ti kọ lẹ́tà pẹ̀lú, mo ti kó gbogbo evidence, mo ti sọ bí tí the remainder of evidence wà, tí commissioner of police sọ fún mi pé tó bá le jù, the commissioner of police Ọlọ́rundáre Moshood told me when I protested there that ó dẹ̀ pé deputy commissioner of police yẹn, we were standing together. He said, worst case scenario, immediately you look into the extension of the video, please communicate immediately to the Attorney General and DPP, then they will upgrade the charges. I said, "Bless you, sir. Thank you for doing this." But I expect you really àṣẹ spiritual evidence ọmọ abájáde ṣe wọ́n tún kọ́nà mi bẹ́ẹ̀, because the man was so ready, was so good. The Wunmi went on TV, ó ń bọ́ta sọ pé wọ́n ní kí Yomi Fabiyi yẹn kó wá wo full video, àti bàbá Mohbad àti ìyá Mohbad àtàdúrà àti Wunmi ẹgbẹ́ yẹn ẹ̀ ní tìjú. It's a shame that Mohbad passed through all of you. Nígbà tí mo wá lọ sí command yẹn, ṣé wọ́n fi extension hàn mí? Did they show the extension of the video? Ẹ fẹ́ fi tí kó bá gbogbo àwọn èèyàn tó ti build career wọn for long time. If a commissioner of police can be hating this, if I can see an attorney general not acting on this, governor not, it's pure nonsense. Ṣé ìlú làwa nìyẹn? Ẹ wá rò pé ẹ ń bẹ̀rù, ẹ fẹ́ kú. Ẹ̀yin tẹ́ ti kú, ẹ kọ́ lọ́kàn máa ṣe yín bó ṣe wọ́n ni wọ́n á fi yín máa gé súyà, wọ́n á fún àwọn ọmọ ọgbọ́n anybody ṣe yamayama. Because at the end of the day, I went with people, we went there. Where is the video? Ó jẹ́ old video ni o, ó jẹ́ gbà tí Mohbad kú ni o. Show us and let us close that chapter. They refuse, and I will not be silent. Mi ò dẹ̀ dákẹ́ to continue to push on that. It's a huge risk, but I have to face it.
Èèyàn kan wá jókòó síbi kan, ẹ máa rojọ́ Yomi ẹ, ó rìn kò rìn dáadáa, ẹ owó kan ló wá wá. Ẹ mọ̀ pé ègún tó ń dúró tó wà ó ń ṣe exercise sílẹ̀ fẹ́yìn ni, because everything I believe is social media, because at the end of the day, the evidence I'm looking for is tó bá jẹ́ ẹni sùúrù, tó bá jẹ́ pé Naira Marley tó ló wà nù fídíò yẹn, tó bá jẹ́ Naira Marley ló wà nù ẹ̀, is the family not supposed to be pursuing that? Ẹ ṣú ẹ fún Mr. Yomi. He knows that there is an extension already. Mo ṣe press conference lórí ẹ̀, wọ́n máa attack mi ní díẹ̀. I did two press conferences, put my life on the line. Ṣé wọn wá threaten mi náà? Ṣé wọn wá attack mi ni? Those that came to attack us at the press conference, they are facing serious culture. Ìyẹn gbọ́ àwọn tó kù tán ṣèrò báwọn sákiri àti tó wà lóyìnbó yẹn, wọn mọ̀ pé àwọn ṣe exercise ni. Ká náà mọ ohun tó wà lẹ̀, ká náà mọ nǹkan tó ń pè lẹ́jọ́ ni. Wọ́n á mọ̀ pé rọ́ndọ̀rọ̀ndọ̀ tó ń ṣe yẹn, when the consequence comes up, wọ́n á mọ̀ lára. Ọ́níwèrè kan náà bọ́ta, ó ń sọ̀rọ̀ court case tẹ́mi ṣe lọ. Gbogbo ìdán tẹ bá fẹ́ pa lórí ẹ̀ máa padà yẹn lọ kẹ́ tó mọ̀ pé pìtìpìtì ń bọ̀. Ẹ mọ̀ pé ó jìnnà síra wọn. Coming here to deceive people with a court case that is serious. Ẹ bá máa shift trial yẹn, tó bá ti yá yẹn, máa ṣe trial yẹn, and when it starts, the real truth will be established, and whoever messed up will pay for the crimes they've committed. Àwa face àwọn other ones tó kù, because when you tell them the truth on what they are doing, taking the people to court, sọ́nà ń bẹ̀ ẹ̀yin kọ́ lè máa sọ fún attorney general ẹni tó máa charge. Mo sọ ń gbà yẹn, wọ́n rò bí àmọ́ ìṣèkà. Mo ní even nǹkan tẹ bá gbé nǹkan tó jáde ní coroner court jáde, tó bá parí coroner court yẹn, àwọn báyìí, àwọn báyìí lọ àfúrásì, the DPP will still look at it and say, I mean, máa ṣe case. You are only to suggest to us. Asọ́ngbà yẹn, some terrible people will come here, they think maybe you are just talking. Ẹ wo background èèyàn, ẹ wo experience, ẹ wo nǹkan téèyàn ti fi owó build, téèyàn ti kà níwèé kàkàkàkà. Ẹ máa fi ra èèyàn wéyàn kan tó jẹ́ pé ó kàn ṣe beer parlour TikTok analysis and all stuff. Ẹ máa fi, it's pure nonsense. Ẹ wá mú DPP yẹn, ẹ sọ di nígbà tó yẹ pé ẹ ń tẹ́kọ̀ọ́ lè máa jàbà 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 ṣà, àwọn kan á máa tàn yín. Ẹ já lọ, àwa làwa ń bẹ̀. Gbogbo ìtẹ́ ń ṣe yẹn, I can tell you for free, you know what you are doing. You are using it to buy time so that you can still be in the case, but you don't want to pursue the case. Ẹ̀mí yóò tiẹ̀ gbéná, to be honest. Má yà fara wa. Ibi tí original case tó ti tó lọ yẹn, láti dá padà sí bá a ṣe fi ẹ̀mí yóò tiẹ̀ gbé. Mo fọlọ́ bàbúrà kò ṣọ̀rọ̀ ẹnu ẹ̀ sí gbogbo àwọn ẹ̀ sí ń bẹ̀. Ẹ má jà tọ́ra wa. So gbogbo yẹn, ẹ lè engage àwọn tẹfẹ́ máa engage, kẹ́ máa kọ́ máa bá yín pack àwọn case kankan, kẹ́ lè dàbẹ́ pé wà nù ẹ̀. But if the truth be told, if you cannot encourage people like us, don't condemn us. Tẹ́ bá lẹ́bọ lẹ́rù,